Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ yín o, torí pé lọ́dọ̀ tí wá ń bí ó kọjá àfaradà, àwa rọra ń ṣe díẹ̀díẹ̀ náà ni. Ohun tó dá mi lójú ni pé lọ́jọ́ kan yóò kú padà dà, àwa náà á dé èbúté ayọ̀ níjọ́ kan. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò tí a gbédé lónìí. Àkọ́kọ́ náà, àwọn ò ní yé sọ̀rọ̀ lórí ohun tó ń jẹ́ security, ètò ààbò lórí ọ̀rọ̀ Nàìjíríà àti pàápàá jùlọ nílẹ̀ Yorùbá yìí tó kàn wá jù, èyí tó kàn àwa jù òun ní báwo ni ilẹ̀ Yorùbá ló ṣe máa bọ́. Mo fẹ́ kẹ́ ẹ rí fìlà gbàgede ìmọ̀ tí mo délé nìní, ẹ̀rí tí mo adjust ẹ̀ tó bá a ti ṣe ń sọ lọ. Ohun tí channel tiwa yìí wà fún òun ni báwo ni ìlú ṣe máa dáa, báwo ni ẹ̀yà mi tí ń ṣe ẹ̀yà Yorùbá, báwo la ṣe máa bọ́ lọ́wọ́ ìdì pàǹpá tí Fúlàní kó wa mọ́ra. Mo sọ ní ọjọ́ tí ọmọ tá a gbowó fún last, mo sọ lọ́jọ́ tí wọ́n táwọn Fúlàní sọ pé àwọn ò gba, tí wọ́n gbowó, tí wọ́n release ọmọ yẹn. Ẹ rí i pé mo fi bínú sọ̀rọ̀ ńjọ́ náà. Àwọn tí mo sọ ńjọ́ yẹn, mo sọ pé ó ti fojú hàn wípé oko ẹrú Fúlàní ni Yorùbá wà. Mi ò yọ sọ. Mo sì mọ̀ pé n tó ń ká àwọn kan lára, àwọn tó ń sọ kábàkàbà, mo mọ̀ pé n tó ń ká wọn lára nìyẹn nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn tí wọ́n ní sympathy fún Fúlàní, tó jẹ́ pé ẹ̀jẹ̀ Fúlàní wà lára wọn, bí ìyá Kẹsẹ́ẹ̀tì, ọba Bíntín. Wọ́n ní òrìṣà kinní kan ní obìnrin tí bí yẹn ń jẹ́, àti ààrẹ Gani Adam, pàápàá jùlọ Gani Adam fúnra ẹ̀. Àwọn ọ̀wà táwọn ẹni yìí ń wù ti fi yé wa nílẹ̀ Yorùbá wípé surely, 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 lára àwa tá a pera wa ní Yorùbá, a sì ráwọn ọmọ àlè Yorùbá kan táwa ti kó mọ́ra, tá a pè ní Yorùbá, táwa ń fojú Yorùbá wò, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀tàlẹ̀ Yorùbá làwọn. Wọ́n bá pa gbogbo Yorùbá tán, kò kàn wọ́n. Èyí tó kàn wọ́n ni pé kí nǹkan kan sá ti má ṣe Fúlàní. Àwọn Fúlàní tá a wá ń wí, wọn ò fojú re wò wá. Yorùbá ní aráalé ẹni ò fojú re wo ni, ìmọ̀ràn kà ó ní tẹ̀ ìkùlé ń gbà. Àwọn Fúlàní tá à ń sọ̀rọ̀ wọn yìí, ṣé Yorùbá ti tulẹ̀ fún wọn tẹ́lẹ̀? A ti gbà wọ́n mọ́ra, wọ́n ti wọnú wa. Kódà lára wọn fẹ́ ọmọ Yorùbá pàápàá. Àfinúwénú Fúlàní fún wa ní wọ́jẹ nísìn. A tún wá rí lára àwọn ọmọ àlè Yorùbá táwọn náà wá dìde ogun sọmọ Yorùbá tó sọ pé kò bí tí Fúlàní fẹ́ gbà, fọmọ Yorùbá tó sọ pé enough is enough fẹ́yìn Fúlàní. Ohun tó yà mí lẹ́nu ni pé ẹ bá mi bi àwọn ẹni ìléèrè pé kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀, kí lèrè tiwọn tí wọ́n fi ń tako ilẹ̀ Yorùbá àti àwọn ọmọ Yorùbá àtàtà tí wọ́n ń gbèjà ilẹ̀ Yorùbá? Kí lèrè wọn? Kí náà fẹ́ mú jáde? Kí náà fẹ́ jẹ lérè ń bẹ̀? Ìyá Kẹsẹ̀tì dúró sí Germany, ó wà ní Germany. Mi ò mọ bó ṣe dọ́hùn mẹ́ni mu lọ o.
Ó sì wà ń bẹ̀, etí ẹ̀ ò di, ó ń fetí ara ẹ̀ gbọ́ gbogbo tú táwọn Fúlàní pa fún Yorùbá. Ó fojú ara ẹ̀ rí gbogbo bọ́mọ Yorùbá ṣe sunkún lójoojúmọ́. Pẹ̀lú ẹ̀ náà kò fíríkì ìyá yìí kò mú. Èyí tó tún wá worst jù, ìyá yìí fetí ara ẹ̀ gbọ́ wípé Fúlàní ti pa mẹ́rin márùn-ún pàápàá nínú àwọn ọba aládé nílẹ̀ Yorùbá nínú ọdún tá a wà yìí, ní February tó kọjá, January sí February, Fúlàní pa odindi ọba aládé mẹ́rin. Bó kànràn káwọn èèyàn yìí yí ọkàn wọn padà pé no, enough is enough, rárá o. Bó kànràn yẹn, ẹ̀yin tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ bá Fúlàní báyìí, ẹ ti dáràn lọ́dọ̀ àwọn obìnrin, lọ́dọ̀ àwọn ará bíi bí wọ́n ṣe máa mú yín wálẹ̀ ni wọ́n máa máa dù. Kí ló ń ṣàwa Yorùbá ọmọ aládé? Lọ́jọ́ wo la tó fẹ́ pa ọkọ̀ wa pọ̀ síbì kan? When are we going to get our acts together? Láì dẹ̀ ṣe eléyìí pé àfimọ̀ ṣọ̀kan, mo fọlọ́run búra, ògiri wa lanu ní tálàǹgbá ó máa wọbẹ̀ ń gbogbo ìgbà. Bóyá ẹ̀ tí ì gbọ́ bí mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n pe Ìjẹ̀bú kan ní Ìjẹ̀bú Ìdọ̀wá. Fúlàní ṣiṣẹ́ ń bẹ̀ mọ́jú ni, wọ́n tún lọ pa àwọn èèyàn ń bẹ̀ ní Ògùn State, nípínlẹ̀ Ògùn ilẹ̀ Yorùbá. Ohun tó yà mí lẹ́nu ni pé àwọn ọmọ Yorùbá tí wọ́n wá ń gbèjà àwọn Fúlàní, ẹjọ́ kí làjọṣepọ̀ yín? Tí kì bá ṣe pé lóòótọ́ lóòótọ́ lẹ̀jẹ̀ Fúlàní wà nú ẹ̀jẹ̀ yín, kò fẹ́ẹ̀ síjọ́ kan kí Fúlàní má pa ọmọ Yorùbá ń gbé, kó má pa ọmọ Yorùbá lẹ́kún. Ẹ wo gbà tán ti bẹ̀rẹ̀, bóyá ní òjò ọdún kẹsàn-án la wà yìí, torí pé Buhari lo ọdún 8, Tinubu ṣẹ̀fẹ̀ pé ọdún kan ni. Ẹrù ọdún 8 Buhari, gbogbo ọdún 8 Buhari ni Fúlàní fi operate. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Boko Haram là ń gbọ́ Nàìjíríà, ara àwọn northerners dẹ̀ ni wọ́n mọ wọn désàlẹ̀ yìí rárá. Ṣùgbọ́n as soon as tí Buhari di president, àwọn Fúlàní herdsmen ajínigbé agbénipa tó jẹ́ màálù làwọn ń dà kiri ìlú, wọ́n bẹ̀rẹ̀ sí ní operate nílẹ̀ Yorùbá. Wọ́n lọ sí ìlú kan tá à ń pè ní Ìgàngàn, wọ́n pa wọ́n lọ bìbà níbẹ̀. Àwọn ọmọ ìlú Ìgàngàn ké síta, wọ́n tún pa àwọn tí Ìgbòho náà mọ̀ sójú. Eléyìí ló bí Ìgbòho nínú, ló fa pé Ìgbòho díra ẹ̀ pé ó di dandan jẹ́ kí n dìde. Bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé alátọ̀ọ́lé kan aníkaka òfò kan tó ń pèrè láàrin ọ̀nà kaka òfò lẹ̀ Yorùbá, torí mi ò mọ̀ láàrin ọ̀nà kàkànfò. Gbogbo aburú yìí ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ọkùnrin agbádá láàrin tó ń wọ̀ káàkiri, ìwà alábòsí ọlọ́tẹ̀ ló ń wù kiri ilẹ̀, kò wù ẹni tó ní làákàyè mọ́, ẹni tí làákàyè sá fún ló ń hùwà ẹ̀ kiri. Àfi kó máa ṣègbéraga. Ó tó stéèjì kan lóun kì í ṣẹgbẹ́ àwọn ọba ilẹ̀ Yorùbá, ó lóun ju gbogbo wọn lọ, ó lóyè tóun jẹ oyè tó ju oyè ọba lọ ni, ọba ló sì fi joyè, oyè yẹn sì joyè ọba lọ. Ṣe gbọ́rú ẹ̀rí? Ibẹ̀ ni mo ti ń fura pé ó dàbí pé nǹkan ti ta sọ́gbọ́n ọkùnrin lọ́pọlọ. Ẹ rí i pé gbogbo àyè táwọn bá bá jókòó lòun náà lọ gún wá sí. Báwọn bá wá bẹ̀rù ẹ̀ ní o, bí wọn lè sọ̀rọ̀ ní o, I cannot say. Ohun tó yà mí lẹ́nu ni pé arákùnrin ní àwọn ajá tó pọ̀ tí wọ́n ń gbó kiri lórí social media ń sìn. Wọ́n ṣe ni wọ́n fíjọ́ kan sọ̀rọ̀ nípa bí Fúlàní ṣe ń gbé ọmọ Yorùbá, ṣùgbọ́n ẹnìkan ṣoṣo tó ń gbèjà ọmọ Yorùbá òun ni wọ́n fojoojúmọ́ tákù. Tẹ́ẹ̀bà rí wọn tí wọ́n bá jáde báyìí, Ìgbòho ló ṣẹ̀wọ̀n, Ìgbòho lẹ́ẹ̀máa gbọ́ tí wọ́n máa ṣépè fún. Ìkan tí ẹ̀bù ṣe gàdà, ó lóun máa pa Ìgbòho tó ń bá rí tí wọ́n bá bí ire kó fọ́ǹbù. Àwọn tó sì ń bá rojọ́ lórí social media ni òun á pa tí òsín tó lè ṣẹlẹ̀. Mo rẹ́rìn. Wọ́n ní pàjẹ́ balẹ̀rù, kò síkú tí ó pàgbà tá à ní bápo lórí ẹ̀ bẹ́ẹ̀. Ìgbòho kọjá ọmọ àgbérọ́rùn, ọmọ àgbékọ́rùn roko.
Bàbá wọn Gani gan mọ̀ pé òun ò tó sí ká tó sọ ọmọ ẹ̀ tó jájá, àwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n jẹ́ ajá ẹ̀. Bá a ti rọ́mọdé bẹ́ẹ̀ lára gbàlagbà. Gbogbo àwọn ẹni yìí, ẹ wá rí pé làákàyè sá fún wọn, torí pé n tó ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá gangan, wọn ò dá sí. Jíjáde wọn, jíjáde kí wọ́n ṣàtàkù Sunday Igboho, kán ṣàṣe kán ṣe gbá, kán ṣàwo fún ni. Kò sí tó kàn wọ́n pẹ̀lú aburú tí Fúlàní ń ṣe ní ojoojúmọ́. Wọn ò ráyè láti sọ yẹn, wọn ò dẹ̀ ready láti ṣe anything sí. Ṣe wá rí i pé bí gbogbo Yorùbá bá lọ jọ wọ́n, Fúlàní awúlẹ̀ pa gbogbo ilẹ̀ Yorùbá tán silently, tí ò sẹ́ni tó máa mọ̀, tí ò sì sẹ́ni tó lè gbèjà wa. Ló ṣe jẹ́ pé ẹnìkan ra mọ́tò, ó kọ wíwò tó wọn sí lára. Àfi ká máa wò wọ́n bí wèrè, káwa máa báṣẹ wa lọ, ká máa pariwo fáráyé, ká máa pariwo fúnjọba, ká sì máa pariwo fúnra wa wípé àfi ká protect territory wa o, àfi ká dáàbò bo ilẹ̀ wa. Láì kò ṣe bẹ́ẹ̀, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run má jẹ́ kí Fúlàní filẹ̀ yìí gbẹ̀pà. Àwa lè máa bá a lọ báyìí rárá o. Mo sọ lẹ́ẹ̀kan sí lẹ́ẹ̀kan wípé Ìjẹ̀bú, ìlú Ìdọ̀wá, Fúlàní dán nǹkan wò ń bẹ̀, kò sí tú tí wọn ò pa tán. Lánàá òde yìí lálẹ́ bí aago 10, òun lẹnìkan pè mí, "Bàbá Gbàgede." Mo tiẹ̀ ti ń sùn torí mo sì máa jí sáàrì. Ẹni yìí pariwo, "Bàbá Gbàgede." Mo ní yes. Ló ní, "Ṣé ẹ ti gbọ́n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sìn níjẹ̀bú, ìlú Ìdọ̀wá?" Mo dẹ̀ mọ̀ pé ìlú kan wà tó ń jẹ́ Ìdọ̀wá lóòótọ́ níjẹ̀bú. Kódà Barrister ti kìyà lóde wọn rí. Ẹni yẹn wá send fídíò yẹn sí mi. Write up yẹn lọ báyìí pé, "Area report, another banger. Fulani invaded Idowa, shot poultry attendant and kidnapped one." Ẹni tó kọ ń jẹ́ Michael Abiodun. "It sounds terrific and serious situation that has occurred in Idowa, where Fulani individuals reportedly stormed the community, shot at a poultry man and kidnapped one person. The incident is described as dastardly and took place in Idowa with Ijebu Ode in Idowa via Ijebu Ode in Odo Ogbolu Local Government, Ogun State." Ìlú Díà nìyẹn, Ogun State. It's positive that the chairman of Odo Ogbolu Local Government and security agents are present, with some suspects already in custody. The community members, wọ́n rí mú nínú àwọn Fúlàní yẹn. The community members truthfully demand the release of those kidnapped in the bush, and it's good to know that security agencies are mobilizing to search the forest for the criminals responsible. It's essential for authorities to act swiftly and decisively to ensure the safety and security of the community's residents. Ohun tẹ́ni yẹn kọ lórí tó ṣẹlẹ̀ ni. Màá fẹ́ ká jọ délùú Ìdọ̀wá, ká gbọ́ nínú nǹkan tí ẹni tó jó lórí àwọn ọ̀dọ́ nílùú ìlú yẹn, ohun tó sọ, bó ṣe ṣàlàyé kí ni tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ó yẹ jẹ́ adébẹ̀.
Ẹjọ́ ń bèrè tọ́lọ́, I need help ní most especially àti bá ìgbè àwọn nǹkan tí wọ́n fojú wa rí àwọn Fúlàní, ó lọ fà gan.
Kí ni kan tó ṣẹlẹ̀ lẹ́ni gangan?
Lẹ́nu ìsìn, ó ti pẹ́ táwọn mọ́lá wọ́n ti máa ń da màálù lọ́nà àdúgbò wa. Àdéhùn sọ fáwọn leaders wa, màálù àti àwọn tó ń ti truck, àfẹ́ wọn. Ṣó ti yé yín? Lẹ́nu ìsìn, wọ́n da màálù wọnú àdúgbò, wọ́n lọ gbẹ̀rẹ̀ lẹ́nu ní poultry ẹ̀.
Ṣó ti wà confirm sí nǹkan wọ́n ti kidnap yẹn kan?
Àbúrò ẹ̀gbọ́n ẹni yẹn ló kúrò ní màá sìn. Àti rẹ̀ ní up to now ayé ń sọ̀rọ̀ yìí. Ẹ̀rẹ̀ ní candidate of mind possible.
Ǹjẹ́
A rẹ̀ ti ṣe anything for anybody o.
A gbọ́ kí wọ́n ti mú àwọn Fúlàní kan sí.
Àti mú àwọn kan àti hand over láwọn ìjọba lọ́wọ́ bọ̀, kí ìjọba má yẹ kán lu agbára lé wa lórí, torí àti láwọn tó ní màálù tó fẹ́ lu agbára fún wa, kọ́ bá fi ẹni tó múlẹ̀ possible o.
Kéèyàn sọ pé òun wá ṣa ìgbín láti Ògbògbò, ó wá ṣa ìgbín láti Ìbà, ẹ má bínú, ṣó possible? Ṣé kò sóko lógbògbò? Kò sóko ń gbẹ̀bà, òdògbò kò sóko ń bẹ̀ tó bá ti ṣàgbín, olùwà ṣàgbín láti Ìbà. Ẹ jọ ń torí tọ́lọ́run o, àfẹ́ wàhálà o. Ẹni tó mú kọ́ máa filẹ̀ láyọ̀ àtàláfíà, àbá Fúlàní jà o. Ẹni tó ń yìnbọn fún náà wà lọ́sípítù o.
Wọ́n yìnbọn fẹ́yàn kan.
Bẹ́ẹ̀ ni, ọrùn báyìí ó wà lọ́sípítù o. Àwọn tó ń ṣe bíríkìlà ó wà lọ́sípítù àbáyé o. Àbá Fúlàní jà, àbáyọ̀ jà o. Kó máa fẹ́ tó gbé, kó máa fi wọ́n lẹ̀ o.
Ẹni tó jẹ́ olórí ọ̀dọ́ nílùú Ìdọ̀wá òun lẹ́gbọ́ yẹn. Ó wà confirmed pé wọ́n lọ sí poultry àwọn ẹni yẹn, àwọn yẹn ń operate poultry. Fúlàní lọ síbi òyìnbọn pa kan straight, ìkan wà lọ́sípítù, wọ́n dẹ̀ tún jí ẹnìkan gbé lọ. Lóòótọ́ wọ́n rí díẹ̀ múnú wọn. Ẹ jọ, kí lẹ̀ṣẹ̀ wa lẹ̀ Yorùbá? Àwa ń sọ nípa àwọn ẹni yìí, ẹ̀yin kan wá wà níbì kan, ẹ wá lépa gbogbo àwọn tí wọ́n bá ti sọ tó jọ mọ́ Fúlàní, ẹ ń lépa wọn lórí social media. Ìtẹ́ ń lérí ògùn sí, ìtẹ́ sọ pé máa bá tiẹ̀ jẹ́ ni, ìtẹ́ fẹ́ fẹnu bá yí ẹ̀jẹ̀ káyé má gbóhùn ẹ̀ mọ́ rárá, ìtó jẹ́ pẹ́nu yín lẹ fẹ́ fi fà wálẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Germany, tẹ́ wà nílùú tí Ìyá Kẹsẹ̀ ti wà, ó yẹ kẹ́ ẹ ti léya yẹn padà sílé kó wá gba oògùn ẹ̀ tó kù láàrò. Ó yẹ kẹ́ ẹ ti lé padà sílé, ó yẹ kẹ́ ẹ ti fàyè ní lára, torí pé ọ̀tá Yorùbá ni. Ó yẹ kẹ́ ẹ ti léya yẹn ti pẹ́. Ìwẹ́ òjọ tara ayé, ìṣesí òjọ tèèyàn, ìsọ̀rọ̀ sí òjọ tẹni tó gbádùn, ẹ ti rí lára ẹ̀. Òrìṣà Tọ́lá àbí kí nìyẹn lòun jẹ́ òrìṣà kínní kan? Ẹ jọ̀ọ́, bá mi wo orúkọ woman yẹn, wọ́n ti kọ́ fún mi nínú comment, ẹ bá mi kọ́ sójú kínní. Òṣùmàrè àbí olóhùn ọmọ Òṣùmàrè, ọmọ Ọbàtálá. Ẹ wo bó ṣe lọ́ra ẹ̀, bó ṣe lọ́ orúkọ ara ẹ̀ mọ́ Yorùbá, ṣùgbọ́n Fúlàní ló ń ṣiṣẹ́ fún. Emancipation of Fulani government ló ń ṣiṣẹ́ fún nílẹ̀ Yorùbá. Ìsọ̀rọ̀ sí ẹ̀, ìhùwàsí ẹ̀, n tó ń ṣe, ẹ ti rí i pé Fúlàní ló ń ṣiṣẹ́ fún láti achieve ilẹ̀ Yorùbá. Kí lẹ̀ṣẹ̀ wa? Ẹ dẹ̀ ń sọ Yorùbá lẹ́nu, ẹ̀ ń pera yín lọ́mọ Yorùbá, ṣùgbọ́n ọ̀tá Yorùbá ni yín, ìwà ọ̀tá Yorùbá lẹ̀ wù. Kí lẹ̀ṣẹ̀ tí Yorùbá ṣẹ̀yìn gangan gan? Ìyẹn ni ò tí ì yé mi. Almost every day ní Fúlàní operate nílẹ̀ Yorùbá àti nílẹ̀ Haúsá. Ẹ̀yin tá à ń vent lórí wípé rárá, irọ́ ni, Fúlàní ò ṣe kinní kan, wọ́n tún wá gbé ọ̀rọ̀ kan dìde sí tí ò yé èmi. Wọ́n ń pe gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí Yorùbá Nation tàbí tá à ń sọ nípa nǹkan tí Fúlàní ṣe, wọ́n ní gẹ́rígẹ́rí ni wápá máa ń gé orí. Wọ́n nígbà tá àròrí gé mọ́ la tó bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ Fúlàní. Ọ̀rọ̀ yẹn ò yé èmi. Ṣé ẹ ti mú ẹnìkan rí ni tí wọ́n mú báyìí pé eléyìí o, ara àwọn ọmọlẹ́yìn Sunday Igboho ni, ó lọ gé orí olórí? Ẹjọ́, ẹsọ ẹnìkan, ẹ fi fídíò yẹn hàn mí. Tẹ́ bá lè fi fídíò yẹn hàn mí, I will be very very happy. Màá dẹ̀ appreciate ẹ̀. Ó dá mi lójú pé tí wọ́n bá mú ẹnikẹ́ni kó gé orí ní Nàìjíríà táwa yìí, àìmọye cases táwa ti lọ record léléwéran, tó jẹ́ pé bí kán géèyàn lórí, bí kí wọ́n arrest wọn, pọ́n fòyàn ṣògùn owó, nǹkan kan, gbogbo ẹ̀ là ń gbé. Mi ò tí ì gbọ́ pé ẹnikẹ́ni tí wọ́n mú ó jẹ́ ọmọlẹ́yìn Sunday Igboho rí, àbí ó jẹ́ kan nu gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá. Mákàn rẹ́rìn táwọn èèyàn bá jáde tí wọ́n wá sọ̀rọ̀ bí aláìníláàkáyè, bí ìtọ́pọlọ ti sá fún. Ó máa ń yà mí lẹ́nu ìwà tí ọmọ Yorùbá ń wù yìí. Ní ọjọ́ wo la tó fẹ́ bọ́ ń bẹ̀ nínú ìmáa ṣe kèéta ara wa, ìmáa ṣe ọ̀tẹ̀, ìmáa fẹ́ kí Yorùbá délẹ̀ lérí? Kí ló fẹ́ jẹ́ achievement tàwa ọmọ Yorùbá náà? Kò yé mi. Ṣé bí Fúlàní ṣe ń ṣe wá ìṣó tẹ̀yìn lọ́rùn ni? Mo fi Ọlọ́run búra, kí wọ́n gbé ọ̀bẹ sí mi lọ́rùn pé Support Fúlàní, máa kúkú sọ fún wọn pé ẹ dú mi, torí pé nǹkan tí wọ́n ń ṣe yìí kì í ṣe tó yẹ kẹ́dà gbọ́ sétí. Ṣé ẹ ti gbọ́ ilẹ̀ Delta, Delta State? Ọba wọn ti issue communique, wọ́n ti fún Fúlàní ní gbèdéke ọjọ́ tí Fúlàní máa fi gbogbo ìlú wọn sílẹ̀ nílùú Delta. Tí ó bá dá yín lójú, máa kà síta ká gbọ́. Ọba ìlú wọn gan ló léwájú, ó ti fi communique síta. Wọ́n ti fún Fúlàní ní gbèdéke ọjọ́ tí wọ́n máa kúrò nílùú àwọn completely nílùú Delta. Yorùbá, kí làwa ń ṣe? Níjọ́ wo ni àwa tó fẹ́ get act wa together? Ọjọ́ wo la fẹ́ tó fìmọ̀ ṣọ̀kan táwa náà máa issue irú communique bẹ́ẹ̀? Because it is now well overdue. Ẹ wo tútọ́ tún pa níjẹ̀bù, wọ́n ń da màálù ní o. Wọ́n á kàn. Mo ní kitchen kan tí mò ń dọ́gbọ́n ẹ̀ tọ́lọ́run fún mi, tí mo rá ń dọ́gbọ́n ẹ̀. Kò síjọ́ mo lè máa lọ bẹ̀ yẹn láyé mi, màá ṣàdúró ṣá máa park ṣá fún Fúlàní dandan ni. Níbi tó ti ń dẹran bọ̀, ó ní kẹ́ ẹ máa bẹ̀ sí ní ṣàdúrà kíkankíkan kí wọ́n máa wà fi ìwo kànyàn pamọ́ nu mọ́tò. Àwọn ò mọ̀bì kan lè yàn kí wọ̀, wọn ò ní respect fọmọ Yorùbá. Àṣà àwọn tó tiẹ̀ ní respect fọba wa wọ́n fẹ́ ní respect fọmọ Yorùbá. Àwọn tó wà àfin lọ, tẹ́rù ò bà wọ́n tí wọ́n wọ ààfin tán sì pọba sórí àpèrè tí ò wá sí ní tó ṣẹlẹ̀. Gbogbo ọmọ àlè ọmọ Yorùbá tó bá support àwọn Fúlàní nítú tí wọ́n pa nílẹ̀ Yorùbá yìí, ah, n tó wá sẹ́mi mi, àmì mi ní sọ síta, ṣùgbọ́n tí mo sọ sínú, mo ṣe àmì ẹ̀. Ẹ̀yin èèyàn náà máa bá mi ṣàmì. Ẹ lè má gbọ́, ṣùgbọ́n èmi mọ̀ tí mo sọ sínú. Mi ò lè sọ bẹ́ẹ̀ lórí social media, àmọ́ mo sọ bẹ́ẹ̀ sínú mi. Arákùnrin kan ní Ìsẹ́yìn, mo wà ní Mẹ́kà ni mo gbọ́ pé wọ́n gbé wọ́n ní bóyá building materials àbí kankan lọmọkùnrin yẹn tàwọn ló popular gan, gbogbo ará Ìsẹ́yìn ló mọ̀. Mi ìrántí orúkọ ẹ̀ mọ́. Ẹnu bàbá Kọ́lá Olóòtú ni mo ti kọ́kọ́ gbọ́. Sáwọn wà Nàìjíríà, àwa wà Mẹ́kà. Ájì tó lọ tí mo lọ ni mo gbọ́ pé Fúlàní gba 40 million lọ́wọ́ ọmọkùnrin yẹn. Èyí tá a tún sọ yìí nísìn, àwọn wèrè ọmọ àlè Fúlàní wọ́n á tún jáde o. Wọ́n á ní bàbá Gbàgede tún sọ pé Fúlàní tó gba 40 million. Ọlọ́jọ́ èmi kọ́ mo sọ. Àwọn ẹ̀mọ́yé ẹni tó gbé, ẹ̀mọ́yé news tó gbé, kódà mo rí kanú newspaper. Wọ́n gba 40 million lọ́wọ́ ẹ̀kọ́ tó filẹ̀. Wọ́n wá tún filẹ̀ náà, wọ́n ti pa sáyé torí gbọ̀n máa fi gbé hospital, ti jáde láyé. Bí Yorùbá ṣe sí dọ̀la, kí ni tútù Yorùbá pa sí? Àìmọye ọmọ Yorùbá ló ti dẹni tí ò àìmọye ìyàwó ni ò lọ́kọ mọ́ látara àwa Fúlàní. Àìmọye ọkọ ni ò níyàwó mọ́ látara iṣẹ́ Fúlàní. Àìmọye virgin tí wọ́n gbé tó ti sọ tó ti disfa tó jẹ́ Fúlàní ti bá wọn sùn, ó ti rape wọn. Kí la ṣe? Káwá lajúlẹ̀ kájẹ́ ó máa lọ bẹ́ẹ̀, ká má sọ nǹkan kan pa ẹ̀, kó jáwa tá a bá ti sọ̀rọ̀ pa, àfi kẹ́ máa win chọ́ǹtì wa. Ẹ wo tútọ́ pa ní Delta. Mo tún sọ eléyìí ní Delta o. Ibi tí mo ti ń kà yìí, News Express, News Express, March 16 ni wọ́n kọ́ o ló ṣẹlẹ̀. March 16, ó dà pé today is 20. March 16 ni wọ́n ti kọ kínní. Mo rí write up yẹn lénìí, mo fẹ́ kà jáde. Ó lẹ̀ ń wò yìí o, ibi mo ti rí ilẹ̀ ń wò yìí o. Bá mi ṣú ọba yẹn kí gbogbo ayé rójú ẹ̀, torí ń gba àyàkéṣẹ́ tí bá máa tún dìde, táwọn wèrè ẹ̀ tó kù bá máa dìde, wọ́n á tún ní bàbá Gbàgede tó ti ń parọ́. The traditional ruler of Onicha Ugbo in Aniocha North Local Government Area of Delta State, His Royal Majesty Obi Chukwumalieze, has assured residents that the menace of the Fulani herdsmen in the town would soon be a thing of the past. Obi Chukwumalieze, who gave the assurance in his palace during an enlarged meeting of Ogbekenu Ogbekenu people as well as non-indigenes in the community, urged the people to be patient with the Obi in council, as the Fulani herdsmen would vacate the community in no distant time. He asserted that since the killing of Mr. Ifeanyi Ezeke by the herdsmen, the Obi in council had held series of meetings with security agencies to provide intelligence, ideas and modalities on how to vacate them completely from the community without further jeopardizing the life of the residents. The monarch used the medium to appeal to the youths to sheath their swords and not take the laws into their hands for the needed peaceful atmosphere to achieve the expected results. Also speaking, the Iyaze Agba, Chief Alex Odioko, enjoined the people that knows where the others reside in any location at all in the community not to hesitate to forward the information of the Obi to the Obi in council for them to do the needful. And what is the needful? To set them packing. Saying that in time past, the others were driven away from people's home in the community. He, however, sued for a peaceful environment to enable the process of their vacation from the community to be achieved in record time. Responding, Mr. Afedi Odozi, Mr. Augustine Ashimonye, Mrs. Elizabeth Ijeli, and Miss Uche Jesu all appealed to the Obi and his cabinet members not to relent until the Fulani herders were completely evacuated from the bushes and farmlands. Delta's News Bulletin. Ṣé ẹ ti gbọ́ báyìí? Wọ́n ti complete àwọn tí wọ́n fẹ́ ṣe. Pé dandan àfi kí Fúlàní wá gbígbà nínú community àwọn. Àwa ń kọ́? Àwa Yorùbá, what are we waiting for? Bàbá wa rẹ́ nìkan nu wa tó wá dìde tó sọ pé dandan dandan o, àní Fúlàní agbénipa àfẹ́rí yín mọ́, ẹ dìde fún ẹ ní pé dandan àfi kẹ́ bẹ́ lórí. Mo tún sọ lẹ́ẹ̀kan sí i, gbogbo tó táwọn Fúlàní ń pa nílẹ̀ Yorùbá yìí, wàláhì ó lọ́wọ́ ọmọ Yorùbá nú. Mo fọlọ́n búra, ó lọ́wọ́ ọmọ Yorùbá nú. Gbogbo tó tí wọ́n ń pa nílẹ̀ Yorùbá yìí, ṣẹ́ẹ̀dẹ̀ rí kinní kan ò yé mi sí ìran yìí, ìran Yorùbá yìí kò yé mi nǹkan tó ń ṣẹlẹ̀. Èló ni wọ́n ń fún wa náà tó ń jọ wá lójú? Ṣáà nífẹ̀ẹ́ owó àtọrọ̀ ju àwọn ìran wa lọ ni? Ah, ó mà ṣe o. Ẹ wo Jésù, ẹ wo ọmọlẹ́yìn ẹ̀, gbogbo wọn ni wọ́n ń kílèmù lójú ayé ẹ̀ páwọn nífẹ̀ẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Gbàrà tí wọ́n mú Jésù, Peter ló kọ́kọ́ dìnnà ipò òun ò mọ̀ rí lẹ́ẹ̀mẹ́ta. Bó tiẹ̀ tí òun kò jẹ́ pàṣọ tẹ́lẹ̀ ti wá. Ẹ̀rù ló bà Peter, kì í ṣe pé kò nífẹ̀ẹ́ Jésù, ìyẹn ọ̀tọ̀. Ṣùgbọ́n Júdásì wà ńkọ́, tó jẹ́ ṣíàmánu gangan? Kí ni wọ́n fi tàn? 30 fàdákà. Ṣó wá náwó náà láyé? Torí kó ti ta ẹni ẹ̀ dànù. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbowó lórí Yorùbá, tẹ́ ń talẹ̀ Yorùbá, 30 fàdákà lẹ́ ń tà, lẹ́ ń gbà. Ikú tí Júdásì kú lẹ́ padà kú, kì í ṣe pé mo ṣe pé. Gbogbo ẹ̀yin tẹ́ ń gba owó lórí Yorùbá, tẹ́ ń ta vital information jáde fún Fúlàní lórí bí wọ́n náà ṣe máa destroy ilẹ̀ Yorùbá nítorí ṣéǹjì tán fún yín, 30 fàdákà lẹ́gbàá o. Ìdájọ́ tó dẹ̀ dé bá Júdásì ló máa padà dé bẹ́yìn náà ní agbára Ọlọ́run. Gbogbo ẹni tó sọ pé kílẹ̀ Yorùbá má gba òmìnira kúrò lọ́wọ́ Fúlàní, tó ní pé dandan dandan kí Fúlàní tún sì máa destroy, ẹ̀yin náà ẹ̀ wò ó, bá a rìn àmọ́ rìn, bá a jókòó àmọ́ jókòó, bá a sùn àmọ́ sùn, kí ló dé nílùú tó lọ́ba tó níjòyè? Ìtí mò ń sọ yìí, ẹ sọ fọ́ba bíntín kó tún jáde o, kó tún máa wá sọ wípé mo sọ bẹ́ẹ̀. Tí kì bá ṣe pé èèyàn forí gbálẹ̀, tí kì bá ṣe pé brain èèyàn ti sá lọ, kí lájọṣepọ̀ àwọn àti Fúlàní ṣáà tán ni? Do we know them at all? Do we have anything in common? Ìròrí wa ò papọ̀, ìṣesí wa ò papọ̀, oúnjẹ wa ò papọ̀, aṣọ wa ò papọ̀, ìrísí wa ò papọ̀. Gbogbo ọ̀nà la fi yàtọ̀ síra wa. Èdè wa ò papọ̀, kí ló tó wá kù? Rírí sójúmọ́ àjọra wa. Bẹ́ẹ̀ bá ti rí Fúlàní, ẹ ti rí bó ṣe máa rí hàn ru, àfi bí tán ṣe mú bọ̀ láti kára ẹ.
Èyí tó lóun lówó, tó lóun ní gbogbo ẹ̀nu wọn, ẹ̀rírì sí wọn náà, wàláì, ẹ máa ṣọ. Kò síbi tẹ́ ẹ ti rí Fúlàní, ẹ mọ̀ pé Fúlàní ni. Ojú wọn máa ń fi hàn pé Fúlàní lélẹ̀. Wọ́n á wò hàn hùn ìkà, apààyàn, apanirun níwà tó wà nù wọn. Wọn ò ní èèyàn rẹ̀ kan lára rárá, kò sáfi. Pàápàá jùlọ àwọn Fúlàní darandaran, àwọn káwó Fúlàní, àwọn táwọn Fúlàní tí ẹ sì wọ́n sì ṣe fewé mọ́ díẹ̀. Ó ráwọn káwó Fúlàní, àwọn tó jẹ́ pé wọ́n jírí màálù, wọ́n bá màálù sùn, wọ́n bàjẹ́, wọ́n bá mu ní ìwà màálù yẹn ló wà lára wọn. Wọ́n ní ojú àánú. Èèyàn bá wá lójú àánú, ẹ ló dídì ìlú kan, ẹ dẹ̀ pa gbogbo wọn run tọmọdé tọmọdé, ẹ wá dá àwọn ọkùnrin wọn sí, ẹ kó wọn lọ. Ìyá kẹsẹ̀ tì nírọ̀ mò ń pa. Adẹ̀ tí ó fídíò yẹn láìpẹ́ yìí nínú channel yìí náà nínú ọdún yìí ni tí mò ń sọ ìtàn ṣe. Odindi community kan, Fúlàní parun tọmọdé tọmọdé. Ṣé èèyàn wà nìyẹn? Ẹni tí ò láàánú ọmọdé, tí ò láàánú àgbà, ńbo náà ti wá jọ èèyàn? Kí ni wá ní association tó yẹ kó wá láàrin àwa Yorùbá ọmọ aládé pẹ̀lú àwọn ẹni yìí? Èló náà bá fún yín? Èló lẹ̀ bá gbà lọ́wọ́ wọn? Irú relationship wo ni ìbá wà láàrin ẹ̀yin àti wọn tẹ́ ẹ wá sọra yín di ajá Fúlàní at the detriment of your people? Tó bá dẹ̀ sọ pé kì í ṣe Yorùbá, ẹ máa jà pé Yorùbá ni yín, bẹ́ẹ̀ kò síwà Yorùbá kankan lára yín. Ẹ ready láti ta ilẹ̀ tá a bí yín, ẹ ready láti ta lọ́gbọ̀n fàdákà bí Júdásì ṣe ta Jésù jáde. Ẹni bá gbowó, ẹni bá tọwọ́ tó tọwọ́ yẹ̀pẹ̀, dandan ni kó gbowó òkúta o. Ẹni bá ti tọwọ́ yẹ, ẹni bá ti ta yẹ̀pẹ̀, dandan ni kó gbowó òkúta. Mi ò sọ pé àwọn oníyẹ̀pẹ̀ tó wà ń ta báyìí o, àmọ́ yẹ̀pẹ̀ gbajú ẹ̀ ni mo mí. Gbogbo ẹ̀dá tó bá ti ń dalẹ̀ Yorùbá lọ́nà, bí Júdásì ṣe kú tó jọ́ dalẹ̀ lòun náà ṣe lọ. Olórin kan ní ẹni tí ó lé ènìyàn á lọ Ọlọ́run, ẹni tí ó lọ tẹ̀ àwùwáre, ẹni tí kì í ṣe pé a máa súre o, ẹni tí ó labòsí àlòónú mímọ́. Ẹni tí ò bá léèyàn máa ń lọ lọ́hùn. Àwa Yorùbá ní Ọlọ́run tó máa jà fún wa, a sì ní Sunday Igboho tọ́lọ́run bá bá wa gbé dìde. Ṣé ẹ wá rí gbogbo ẹ̀dá náà láyé tá a gbé jáde láti inú obìnrin tàbí tóbìnrin bí jáde látàbí ara ẹ̀, tó bá sọ pé ó kubi tí Sunday Igboho máa gbà, mo sọ́njọ́ yẹn, mo ní bí ọsán ṣe ń já báyìí lára ọrún, bẹ́ẹ̀ náà lónítọ̀hún ṣe máa já dànù. Nígbà tí kan dìde tó bù ṣe gàdà, tó ní òun sẹ́ àfikún òun pa Sunday Igboho láìpẹ́ yìí láìpẹ́ yìí ló ṣe fídíò yẹn. Ẹ̀yin èèyàn ti ní kí n má máa play wọn mọ́, máa kàn máa sọ wọn lẹ́nu, mi ready láti play wọn mọ́. Otherwise ó yẹ ká play ẹ̀ kẹ́ tún gbọ́n tí olórí kórì yẹn sọ, but wọ́n ti pọ̀, wọ́n ti pọ̀ rẹpẹtẹ lórí social media. Ìmáa play wọn pàápàá, a fi ń promote wọn ni. Bá a bá fi wọ́n lẹ̀ tá jẹ́ kájá wọn máa gbó, tá a dá wọn lóhùn, tá a rí tí wọ́n rò. Èmi mọ̀ pé gbogbo àṣẹ tutù bá yá, torí pé ìmọ̀ nǹkan tá a fẹ́ pe léyìí. Ó máa ṣe o. Nǹkan kan yà mí lẹ́sẹ̀ rí gbogbo ẹ̀dá tó bá jẹ́ alábòsí láti ilẹ̀, tó ya kẹ́ni mánì, tí ẹran kẹ́ni mánì wà lára ẹ̀, kò sí dáadáa tẹ́ ẹ lè ṣe, inú ò ní dùn sí. Ẹni tẹ́ bá dẹ̀ ń lonú kan pẹ̀lú, tó bá ń lonú méjì pẹ̀lú yẹn yẹn fílẹ̀. Ẹ wo Gani Adams, ẹ wo Sunday Igboho, ó yẹ gbé méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn láàrin ọmọ Yorùbá àti láàrin àwọn ọba Yorùbá pàápàá. Àti Igboho àti Gani Adams, tálẹ́ ní iye ẹni àpọ̀nlé sí. Ibi tí Gani Adams rán Igboho lọ, ó rán ní wo ẹṣin, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kó lọ ràrú ẹṣin wá. Ìgbòho lọ ó bọ̀ tí ò sẹ́dá kan tó lọ rú ẹ̀ tó bọ̀ rí nínú ìran Yorùbá. Wọ́n rán Awólọ́wọ̀ nírú ẹ̀, Awólọ́wọ̀ gbàpótí, Yorùbá ló tapa. Kò sí tí wọ́n ṣe tán fi make sure pé kò dórí àpèrè. Awólọ́wọ̀ kú sí.
Abíọ́lá, wọ́n rán ní the same ìwo ẹṣin. Abíọ́lá yarí, ẹni bá kálòlò ẹbẹ̀rù wọn, wọ́n máa ń lágídí. Abíọ́lá yarí pé nǹkan mẹ́ta, nǹkan méjì máa ṣẹlẹ̀ sóhun. Ó lóun ò kú rí, òun ò sì jẹ president rí. Nínú kóun jẹ president kóun wà láyé, tàbí kóun má jẹ president kẹ́ pa òun, ẹ̀ ṣe kan, wọ́n sì pa náà lé. Yorùbá ló sì wá ń di ẹ̀, Yorùbá ló tapa. Ó di mélòó? Ó di méjì. Sunday Igboho náà tún dìde. Ṣùgbọ́n o, Olúwa fi mọ́ lọ́lọ́run fi Sunday Igboho ṣe. Olúwa fi mọ́, gẹ́gẹ́ bí orí Olúmọ ṣe ń jẹ́ òkè Olúwa fi mọ́. Gbogbo ìmọ̀ràn ta Ọlọ́run jẹ́ kó dòfo lórí ẹ̀. Lóòótọ́ kò sọ́gbọ́n ẹ̀, kílẹ̀ tó pòṣìkà, ohun rere á ti bàjẹ́. Gbogbo tí wọ́n ṣe sí Sunday Igboho, orí ọmọdé, orí àgbà, ó wá jà fún Ìgbòho wá tó wá fi red carpet wọ ìlú yìí wá. Ẹ wá ní kọ̀ọ̀kan wọn balẹ̀, ọkàn ọ̀tá ò ní balẹ̀. Gbogbo ẹni tó bá ló kubi tí Ìgbòho máa gbọ́, ọkàn wọn ò lè balẹ̀. Látijọ́ àti sọ̀rọ̀ yìí, ẹ̀rí kí Ìgbòho sọ̀rọ̀, kò bú Ìgbòho, kó bú dídìrín àdínì kàkà òfò, kò jáde, kò bú, kò sọ̀rọ̀ kankan. Àwa ọmọ tá à ń sọ̀rọ̀ náà là ń sọ̀rọ̀ yìí. Yet táwọn ajá ẹ̀ bá máa jáde, Ìgbòho àbó ìṣeré, Ìgbòho ìwọ tí kinní kan, Ìgbòho tí kinní kan, wá kan wá wò wọ́n, ó ta wọn lára ni. Àkóso ọgbọ́n ẹ, iye àtàpọ̀nlé tó lọ ń tà fún Ìgbòho pọ̀. Ọlọ́run o, Ọlọ́run ní lẹ́yìn ìnira tí ń bá gbé bá yín, ó ní dẹ̀kùn ló kù. Ọlọ́run sọ pé àníṣẹ́ lẹ́yìn ìnira tí ń bá gbé bá yín, ìdẹ̀kùn ló kù. Inna ma'al usri yusra, fa inna ma'al usri yusra. Tí ń bá gbé ìnira bá yín, ìdẹ̀kùn ní máa fi lé. Ìnira 2021 to 2023, Ọlọ́run wá ṣe ìdẹ̀kùn, ó jẹ́ kí Sunday Igboho kọ́fà gbogbo ìgbà nira ẹ̀. Ó wọ̀lú tá ìwọ̀lú, ọmọdé dìde, àgbà dìde, olórí tẹlẹ̀mú dìde, gbogbo àwọn bàálù náà dìde. Àwọn ọ̀tá ẹ̀ tí wọ́n láwọn ti rán níwò ẹṣin tán ti ń celebrate pé ó tiẹ̀ ti kúrò lórí ilẹ̀, àbí kò ní wọ Nàìjíríà wà mọ́. Ìgbòho wá wọlé. Ohun ẹni àní ṣe òun rèé o. Ó ní mo ṣe kọrin yẹn lẹ́ẹ̀kan, ẹni tí yóò lè yàn á lọ Ọlọ́run. Ń mọ bọ́ ṣe kọrin yẹn, bóyá mo gbà o. Ẹni tí kì í ṣe pé a máa súre o, ẹni tí ó lọ tẹ̀ àwùwáre, ẹni tí kì í ṣe pé a máa wúre o, ẹni tí ó làbòsí àlònú mímọ́. Ẹ wo ohun tọ́lọ́ ń ṣe fún un, torí pé Ọlọ́run mọ̀ pa bòsì náà ṣe fún un. Ọlọ́run dẹ̀ sọ́nu Quran, ó lémi Ọlọ́run mi ò sí lẹ́yìn alábòsí, ẹ̀yin olódodo ni mo máa ń wà. Ànábì sàṣálà sọ pé ẹrun alábòsí lọ́wọ́ kó lè dẹ́kun àbòsí ẹ̀ ní ṣíṣe. Ìgbòho ṣe ẹ̀sà ọ̀gá mi sà ẹ̀sà ẹ̀sà sà àṣe wọ́n pọ̀ bẹ́ẹ̀, irú wọn pọ̀ lọ bìbà bẹ́ẹ̀, tó jẹ́ pé ní àárín àwa Yorùbá, inúnibíni, tẹ̀m̀bẹ̀lẹ̀kun ọ̀tẹ̀ ó pọ̀ láàrin wa. Ẹ wo voice note tó jáde yẹn, ṣé bára àjàtọ̀ Ọlọ́run jà fún Ìgbòho ni? Ọlọ́run dẹ̀ mọ̀ mọ̀ mọ̀, Ọlọ́run mọ̀ mọ̀ máa jẹ́ káwọn àṣírí yẹn máa tú, kí Ìgbòho lè mọrú ta ló ń bá rìn, kí Ìgbòho lè mọrú ta ló àdọ́, kí Ìgbòho lè mọrú ta lòun tó acknowledge gẹ́gẹ́ bí èèyàn rẹ̀. Gbogbo ẹni tó bá ń dalẹ̀ tẹ́yìn ṣe dáadáa sí, irú ẹni bí ò ní pẹ́ tẹ́. Ẹ ṣáà máa wọ̀rí, ẹ máa ṣe dáadáa yín lọ. Ọlọ́run máa máa gbéyàn lékè wọn báyìí ni téèyàn bá súnmọ́ Ọlọ́run. Ẹ bá máa gbọ́rọ̀ lẹ́nu Ìgbòho, bàbá mi, bàbá mi ló máa máa pè fọdún kan jùyàn lọ. Ọ̀ ń pè ẹ́ bàbá. What else do you want? Ṣé o fẹ́ dọ̀lọ́run ni? Ṣé o fẹ́ dọ̀lọ́run ni? Ẹni ẹlẹ́ni kò bá wọn jà, kò bá wọn ta. Ó wà ní Germany sí, bóyá ó ń sùn lọ́wọ́, bóyá ó ń jẹun àárọ̀, kò sẹ́ni tó mọ̀. Ó ń gbádùn gbèsè ayé ẹ̀. Tí bá play audio kan fún yín, kò ní bójú mu o.
Mò ń bira mi léèrè pàbí kí n play audio yẹn ni. Ẹni halẹ̀ kó wọn alágbára, wọ́n ní lójú ayé ẹ̀ báyìí, wọ́n sọ pé mi ò mọ o, but obìnrin yẹn fọ́ gbà yànga o. Mo dẹ̀ gbọ́ formation pé obìnrin yẹn ọ̀rẹ́ ìyàwó Rìndínọlá ni. Obìnrin yẹn ní gbogbo alẹ́ tó ń hatẹ́rí tó wọ agbádá kiri yẹn o, ó ní àwọn ọmọ tó ń rò pé ọmọ òun ni ọmọ mẹ́rin, ó lọ́tọ̀ lẹni tíyàwó ẹ̀ bí fún o, pé lójú ayé ẹ̀ tó máa máa wá halẹ̀ lórí social media pé òun lágbára, lójú ayé ẹ̀ nínú ilé ẹ̀ lọmọbìnrin yẹn wà, tọkùnrin tó ní àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin fi wá kó àwọn ọmọ yẹn lọ sílùú òyìnbó. Ó ní títí tó fi ṣe DNA, tó fi ṣe international passport, kò mọ nǹkan kan. Ókè ńgbà tó wá mọ̀ yìí ńkọ́, agbára tó wá ní òwá lè sà, ó lè sà sí wọn. Àwọn yẹn wà ní òyìnbó tó ń fẹ́ pé ewúrẹ́ jiyàn, tó ń fi tán àgùntàn jọkà, òun nìkan wá dá wà bí aláìléèyàn. Wọ́n gbà mo gbọ́ díò yẹn, mo ní rárá o, Ìgbòho ọmọ mélòó lòun ti bí jẹ́jẹ́jẹ́, arífúbọ́là sínú àwọn ọmọ ẹ̀ pàápàá àṣìṣe àmàn wọ́n lákúra ni wọ́n, wọ́n lákúra ni wọ́n. Ó dẹ̀ ṣe bíbí kí n play woman ẹ̀, ó ṣe bíbí kí n play voice, àbí kí n play voice, bá play voice note ẹyọ kan, ẹyọ kan péré ni o play nù ẹ̀, o bá play tó kù o ní ẹyọ kan.
Ọkùnrin bíi ti Abẹ́pọ̀ làbùkẹ́ lábùkẹ́ ló wá kílẹ̀ odidi ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó bí láàárọ̀ ayé ẹ, ọmọ tó bí ní bẹ̀rẹ̀ ayé ẹ, ọkùnrin bíi tiẹ̀ ó dẹ̀ kílẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin mẹ́ẹ̀ lọ́wọ́ through DNA ló fi gba gbogbo ẹ̀ lọ pátá.
Ayé o.
Ó dùn. Àwọn tẹ̀ rò pé nígbà ń gbá níta ẹ, Gani báyàwó rẹ̀ jà, Gani woman fighter ni, woman beater ni Gani o, woman beater ni, ó nà ìyàwó, ìyàwó bá kẹ́rù ó lọ. Ọ̀rọ̀ rẹ̀ yìí la wá gbọ́ wípé ẹni tó ní ọmọ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ló wá gba gbogbo ọmọ tó bí. Àṣé bàbá olómi yàlùmọ̀ yàlùmọ̀ gbogbo nǹkan kò sílẹ̀ tó kí bí ògì kékeré kan tẹ̀lé fún ọmọ mu nínú bàbá, nínú gbọ́rọ̀ bàbá, nínú bànánà bàbá, omi ní gbogbo ẹ̀ ṣòróró ṣòróró. Owó ń fún ìyàwó tó fẹ́ níṣu lọ́kà ní kọ́rẹ́jì ní owó ń fún ní ìmọ̀ràn pé kó lọ máa sùn tọkùnrin míì kó wá máa bímọ fún ẹ, kó lọ mú ọkùnrin kan kó lọ máa sùn pẹ̀lú ẹ̀, kó lọ máa bímọ fún ẹ. Èyí ya ṣe visa, ya ṣe visa ọmọ mẹ́rẹ̀ẹ̀rin with DNA proof. Orí mi o, with DNA tó lágbára, DNA. Ah, ìyá gbogbo òsì ń bí ooo. With DNA, DNA gbé ó gbé jáde ní 100% pé ọkùnrin yẹn ló lọ́mọ. Gbogbo wọn dèrò Amẹ́ríkà straight. Gani, lójú ayé ẹ, ọ̀sán ẹ̀ kan, alẹ́ ẹ̀ kòrò bí wọ́. Ó lè tún lẹ́nu àti sẹ́gẹ́ kẹ̀kẹ́ yìí tó ń bú ẹ. Agbára wo ló ń bẹ lára rẹ tó fi pàṣẹ fún omi okó ẹ kó dọmọ? Agbára wo ló ń bẹ lára rẹ? Mọ́bẹ̀rẹ̀ agbára mélòó ló ń bẹ lára rẹ tó lè fi pàṣẹ? Wo bó ṣe ṣẹ̀sín nígboro ayé, ẹ̀sìn ìta gbangba tó ṣe. Agbára wo ló ní? Ẹni tó bá ní agbára, wàá rí lára ẹ̀, wàá rí ní environment ẹ̀, wàá rí lọ́ra òun gangan. Anybody tó bá pẹ̀lẹ́ lágbára, kọ́kọ́ wò dáadáa. Agbára wo ló ní tó lè fi sọ̀rọ̀ àṣẹ sínú ayé tiẹ̀? Agbára wo ló ní tó lè fi pàṣẹ ìrọ̀rùn sínú ayé tiẹ̀? Agbára wo ló ní tó ayé òfin lè mú amú yes, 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 ẹ pé no, no, no ló mú ó o. Ìgbésí ayé rírùn wọn ló wá, ayé ẹ korò gangan bí ìwọ. Gbogbo àwọn ẹgbẹ́ ẹni tó bá ń forí gbárí ọmọ ní wọ̀sí wọ̀wọ̀wọ̀. Bẹ́ẹ̀ ni ọmọ bẹ́ẹ̀rẹ̀ nínú ilé wọn, wọ́n lè tún máa pọ̀ sínú wọn ní dín lágbára Ọlọ́run. Ìyàwó wọn ò lóye tó lóye ṣe pátí ìyá rẹ̀ ni. Ọgbẹ́ dúdú ságbọ́n ọ̀tún, ọgbẹ́ pupa sáwọ́ òsì, gbogbo wọn lọ́dẹ̀ mú yes, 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 gbogbo wọn lọ́ta lẹ́nu. Dúdú dídú ìyàwó bàbá ta lẹ́nu kú, gbogbo agán ta lẹ́nu, gbogbo wọn ló dùn wò, ló dùn rí, wọ́n dúró déédéé.
Sọ́tún, ó mì sósì ni nínú ọlá ńlá rẹ̀ títí ẹ̀dà ń ló wà. Gani, ìyàwó ẹ, ẹni tó lọ bímọ fún, ó dẹ̀ wá kílè mọ́ ọmọ mẹ́rin nínú ilé ẹ. Mi ì gbọ́ rí. Wọ́n tẹ̀ máa sọ pé ẹ wọ́n lọ ṣe DNA, DNA wá mú pé ẹ òun kan ló lọ mọ ìyàwó wá bínú kọ́ ọmọ lọ. Eléyìí wá kílè mọ́ ọmọ ẹ̀mẹ́ lọ́wọ́. Ó dẹ̀ ti gbà, ó ti gbà, ó ti ṣe gbogbo kan. Inú ilé ẹ ló wà. Inú ilé ẹ ní àwọn ìbejì tó bí nù, àwọn ọmọ tó bí láàárọ̀ ayé ẹ. Oh my God! Inú ilé ẹ ni wọ́n ń gbé tí ọkùnrin yẹn ti lọ ṣe pálí, tó ti lọ ṣe travelling, ó lè ṣe wà nílé Gani. Àwọn ìyàwó ẹ àtàwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin wà nínú ilé ọkọ, inú ilé Gani náà wà tí màlẹ́ ti wá gba DNA, tó ti lọ ṣe DNA níbi tó ti máa ṣe DNA, tó ti lọ tó visa, tó ti lọ sí Nàìjíríà kínní immigration kínní, tó ti lọ pa passport, tó ti lọ ya passport, tó ti lọ ṣe gbogbo ẹ̀, tó ti submit DNA, gbogbo everything, tó fi lù wọ́n lóòtẹ̀. Inú ilé ẹ̀ náà mà yìí wá. Ó mà kọ̀ látọ̀ ń lọ màní tó ń lọ sí airport, màní tó kẹrù jáde tó lù wọ́n fẹ́ lára. Ó mà kú ọ̀la, wọ́n ti ra ticket, wọ́n ti ra gbogbo nǹkan. Ó mà kú ọ̀la ni bàbá ọmọ gbé mọ́tò dé, ló park gbogbo ẹrù wọn tó park lójú ẹ báyìí. Yóò máa pàṣẹ fún mọ́tò wọn kó dúró. Gani, ibo lẹ́ ń lọ? Gani, ó máa pàṣẹ pé kí mọ́tò tó gbéyàwó àtọmọ lọ kó gan lójú ọ̀nà ẹ. Ó mà ní kó gan pasọ́ àárín ọ̀nà lójú ayé ẹ bá òde wà ń lé báyìí, bó ṣe jókòó náà lélẹ̀ bọ́nà ló jókòó nì. Ọkùnrin yẹn dẹ̀ gbé mọ́tò dé, ọ̀yàwó dẹ̀ bẹ̀rẹ̀ sí pack gbogbo ẹrù, ó pack gbogbo ẹrù. Ọkọ̀ kan wò pé.
Ṣẹ́ni tí ò tó lé la ní kó wá tòlú? Ẹni tí ò lè administrate inú ilé ẹ̀ lẹ́ni kó wá administrate gbogbo ìlú? Ìyẹn nìkan kọ́. Orin tí mo kọ lẹ́ẹ̀kan yẹn, ẹnìkan náà ti kọ fún wọn. Ẹ jẹ́ n tún gbé lé yẹn, tún gbọ́ voice note ilé, mò ń bọ̀.
Ẹ jẹ́ kí n clear méjì tó yẹ pé anywhere in the world tọ́lọ̀ yìí bá ti yàtọ̀, ẹ má pọ́n mi lé mọ́. Ní 2015 tá a bẹ̀rẹ̀ ìpolongo pẹ̀lú ààrẹ, òótọ́ ni gbogbo àwa tá à ń pè ní 10 million boys nínú OPC ń gbà yẹn la kọ ìwé, but ìwé tá a fi jẹ́ kó mọ̀ pé àbá ààrẹ ṣe mọ́, torí pé Tinubu ẹ̀ bàbá sọ fún ẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò nísìnyí sọ fún wa nígbà yẹn pé tí Tinubu bá gba right, òun á gba left. Àwa tá a dẹ̀ mọ̀ ìtàn lórí ọ̀rọ̀ ààrẹ èní yìí, àwa láwọn ò gbà. Màá sọ ẹ tá a fi gbà fún yín, tá ààrẹ fi ń parí oríṣiríṣi mọ́ wa ń gbà yẹn. Àkọ́kọ́, ààrẹ nígbà tí wọ́n fẹ́ ṣe ìgbéyàwó, àìmọye ẹ̀mí ló sọnù láàrin àwa àtàwọn ọlọ́dún náà. Bàbá Tinubu yìí ló fẹ̀yìn pọ̀ wá tí òjò jù bẹ́ẹ̀ lọ ní ọjọ́ ìgbéyàwó láti sí Abúlé Àdó. Bàbá Tinubu yìí ló ṣe. Bàbá Tinubu yìí ló ní, "Gani, lọ fẹ́yàwó, leader ni ẹ́. Tó bá ti fẹ́yàwó, ti di leader, a máa kọ́lé fún ẹ." Wọ́n kọ́ ilé Abúlé Àdó pẹ̀lú owó Lagos State iná fi kọ́, kì í ṣe owó ọ̀gá wa. Tinubu ló kọ́ ilé Lagos State, ilé tó wà lábúlé Àdó fún ààrẹ. Ilé wí.
Irọ́ lẹ pa mí nígbà ní Tinubu tí ó sọ pé
Ààrẹ kí ààrẹ tako tí mo sọ yìí. Ṣé ẹ gbọ́ mi? Kí ààrẹ kó má rán yàn o, kí ààrẹ tako ààrẹ. Àwa tí a ní tá a jẹ́ ọmọ ẹ̀yìn ààrẹ ń gbà yẹn, ọ̀rẹ́ ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa. Ààrẹ ò tírénì wọn bì kankan o. A dá ọpọlọ jọ, a dá agbára jọ, a dá ajé jọ, a dá ògùn jọ fún ààrẹ ni.
Ẹ.
Tinubu ló kọ́ ilé Abúlé Àdó, kí má kú ò lórí ẹ̀. Tinubu ló kọ́ ilé Abúlé Àdó. Ọ̀rọ̀ wà lórí ẹ̀ o. Tó bá dọjọ́ iwájú, ààrẹ kọ́ ló ní ilé Abúlé Àdó, OPC ló ní ilé Abúlé Àdó.
Ho.
Bẹ́ẹ̀ ni.
OPC lónílé Abúlé Àdó, ààrẹ kọ́ lónìí. Owó tó ń gbà lọ́wọ́ Jonathan alẹ́ ọmọlé, àwọn náà ní, àwa kọ́ la ní. Irú ẹ tó wá ṣe nǹkan báyẹn fún wa, tó fẹ́ yìn pọ̀ wá ńgbà tó gúnlé, tó kọ́lé fún olórí wa, olórí wa wá lòun ò bá ṣe mọ́ nítorí owó òjijì, nítorí káwa sọ pé àwọn ò bá ààrẹ lọ mọ́ nìyẹn.
Kí ló tó ń táwọn àṣírí ìjáde? Kí ló dé náà? Fi má yí lẹ̀ náà. Ah, bàbá gbàgede bíi láìkẹ́ o, fi má yí lọ́rùn lẹ̀ o. Ṣé ẹ rí aláìmoore? Ṣé ẹ ti rí aláìmoore? Tẹ́dà bá ti wà láyé, tó bá ti jẹ́ ìkà, aláìmoore ẹ̀dá, bọ́rọ̀ wọn ṣe máa rí ni. Tinubu tó fi ń pa o, torí 3 billion tí Goodluck gbé fún nígbà election 2015, ó sọ Tinubu di natural ọ̀tá ẹ̀. Ó wá ń bà lórúkọ jẹ́ kiri. Ìyẹn kúkú sì ń wò ni, kò sọgbọ́n ẹ̀ pé kí Gani má padà sẹ́wọ̀n tó ti wá yẹn. Irọ́ ni o, ó sì ń padà lọ sẹ́wọ̀n. Àbẹ́ ẹ̀gbọ́n tán, ó ti ṣẹ̀wọ̀n rí ẹ̀, ó tún padà lọ. Pẹ̀lú àwọn audio tó jáde yẹn, mo mọ̀ pé àwọn kankan tí wọ́n ń tì sí nsìn kò ní lè sọ̀rọ̀. Ó wá rán àwọn ajá ẹ̀ jáde kọ́ lọ máa debunk gbogbo voice note yẹn, phone conversation. Tó bá nírọ́ ni, òun gan ò tiẹ̀ deny náà. Gbogbo ọmọ lẹ́yìn ẹ̀ náà ò deny. Wọ́n lóòótọ́ ni gbogbo ohun tó sọ yẹn, wọ́n lóun ló sọ. How authentic it is, wọ́n fẹnu kàn yẹn. Wọ́n fẹnu kàn báwo ló ṣe wà authentic tó lórí ọ̀rọ̀ ẹ̀sùn pé ó fẹ́ràn owó, ó fẹ́ gba owó lọ́wọ́ ilẹ̀ Yorùbá ni, kò ready láti ṣe nǹkan kan. Woman Ọlọ́bàtálá àbí kí náà pè ìyẹn justify, ó ní ó normal, ó ní ṣe báwọn ọmọ ló máa kó lọ sí ojú ogun, gbogbo wọn máa jẹun, wọn máa ṣe kinní kan gbogbo. Wọ́n mi ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ tí èmi ò ní, mi ò lóhùn bá sọ̀rọ̀. N tó kàn mí ni pé báwo nílẹ̀ Yorùbá ṣe fẹ́ bọ́ lọ́wọ́ ogun àwọn Fúlàní? Kí ni káwa Yorùbá ṣe? Lánàá, fídíò kan wà tá a la fẹ́ fi hàn yín, ṣùgbọ́n a ò fi fídíò yẹn hàn yín.
Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún lélẹ̀ láti òní lọ, láti wákàtí lọ, tó bá ti fẹ́ sọ̀rọ̀, tó bá fẹ́ kọ́ ọ̀rọ̀ sọ, bẹ́ẹ̀ ṣe ń sọ Yorùbá, má fi Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá, má fi kọ́ ọ̀rọ̀ sọ mọ́ o. Orí Yorùbá ti fẹ́ burú, táyé Yorùbá ti fẹ́ bàjẹ́. Nígbà táwọn tó wẹ́ wá ń gbà yẹn tó wá kẹ́ ẹ mọ́lé, ó ṣe dúró nílé. Tó bá wà kó láyà, ó ní wọ́n kọ̀ǹtró ìbọn. Tí wọ́n bá ní kọ̀ǹtró ìbọn lóòótọ́, ó ṣe dúró dè wọ́n. Alágbára kan kì í sá. Jagunjagun mélòó ló ti rí tó gbébọn lọ sínú igbó, níbi tó ti lọ jagun àbí níbi tó ti lọ pa ẹkùn? Ọ̀lẹ, ọ̀lẹ, àfẹnujáwáyà. You are ignorant. Ọlọ́run gbọ́, gbogbo àwọn tó ń bẹ́ sọ̀rọ̀ látọjọ́ yìí, wọ́n ti sọ tó tọrọ fún ẹ. Àwọn ọ̀gá mi tó sì ń bẹ́ sọ̀rọ̀, wọ́n sì tún ìtọ̀nà, wọ́n sì tún fún ẹ. Wọ́n ṣerú ẹ̀ mọ́ o. Bàbá ṣerú ẹ̀, OPC pọ̀ gan o. Ọlọ́run gbọ́, kò síbi tó OPC ò sí lágbàáyé yìí. Nàìjíríà kọ̀ọ̀sán, kò síbi tó OPC ò sí. Àbórí ẹ̀ burú. Àwa tá a jọ ọmọ inú ààrẹ ṣe orí àwa ń sìn bí onídọ̀tí ni àbí olóòórùn sórí ẹ̀ yìí ni jáde àbí olóòórùn bíi tiẹ̀ ni àbórí ẹ̀ burú. Àwọn ọmọ ẹdẹ, àwọn ọmọ ẹdẹ, àwọn ọmọ kéékèèké lásán náà ṣàkárà ẹ̀ ní ilé Agàtẹ lágàtẹ, náà ṣàkárà ẹ̀ lásán. O lè tó o tó ẹrú ẹni tó ń wọnú ìlú Ẹdẹ mọ́. Ìwọ olú jẹ wọn sọ̀rọ̀ sáré náà Kakanfò ayé rò ní da. Àwọn ọmọ àrọmọdọ́mọ rẹ̀ wọ́n ní jèrè ká dá fún gbogbo wọn. Wọ́n mú wọ síkún bí ìgbà tí wọ́n bá mú àdẹ̀sọ sínú sùkú, kò ní jẹ gbogbo àwọn ọmọ ọlọ́mọ rẹ̀. Òfò máa ṣe ẹni, kò ní yẹ ọ. Ó bá bí careful, ọ̀gbẹ́ni. Ọlọ́run gbọ́, àwọn amúra máa ṣe fún ẹ gidi. Ọlọ́run àwọn máa ṣe fún ẹ, àní àìdí ẹ sọ fún ẹ, a máa ṣe fún ẹ, a máa ṣe fún ẹ gidi. Wàá gbà lódìdí, kò sẹ́yìn kan tó máa bí alẹ́ rẹ o.
Lẹ́yìn ikú sàárè ni ẹ̀yìn òkú náà jákàrà ní kó jákàrà sí jókòó ẹ̀ dákú yàrá yà ẹ̀ olóbùkún lélẹ̀. Ìbọkùnrin ìbò ọ̀rọ̀ ọmọdé bàbá òun lè bá mi mo ṣe pẹ̀sù lájọ kiri kọ́ bára wọn náà bá rí abala tí kìí dé látọ̀pá. Orúkọ tèmi ni Usman Lawani Ọmọọlá, gbogbo èèyàn mọ̀ sí Ọmọọlá. Mo ṣe fídíò yìí nítorí ọ̀gbẹ́ni Sunday Adéyẹmọ tó pẹ̀lẹ́ ní Ìgbòho. Ìwọ kọ́ nílùú, ìlú ló ń jẹ́ Ìgbòho. Wọ́n fi tiẹ̀ fi kó bá àwọn ará ìlú àbí àwọn ọba ìlú àbí àwọn ọ̀tọ̀kùn inú ìlú, wọ́n fi tiẹ̀ fi kó bá wọn. Torí olórí burúkú gbà ní ẹ kírú tí ẹ wọn sọ̀rọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọ̀rọ̀ dà gẹ́gẹ́ bí pé kán ní DPO òun sọ̀rọ̀ sí IG ọlọ́pàá, ó sì tán tó fẹ́ sùn sẹ́wọ̀n ni, ayé rẹ̀ máa bàjẹ́ ni. Ó ṣe mọ́nàmọ́ná gbà kan lẹ́dẹ̀ táwọn ọmọ ẹdẹ, àwọn youth, àwọn tó já búrò títí wa, wọ́n halẹ̀ mọ́ ẹ lásán, wọ́n ṣàkárà ẹ̀, òótọ́ ẹrú tí ń wẹ́dẹ mọ́, wọ́n wá ń sọ̀rọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbogbo àwọn ọ̀gá mi tó ń sọ̀rọ̀ láti jọ ẹ̀dẹ́ tẹ́lẹ̀, OPC ò kì í ṣe ń téèyàn rí fín, Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe ń téèyàn rí fín, kì í ṣe ń téèyàn ń bú. Yìí bá ṣe borí tiẹ̀ burú lọ́mọ àlẹ́ ọmọ Yorùbá, ìwọ ń bu odidi ààrẹ, ń sọ̀rọ̀ sàkúsàkú. Iṣẹ́ kí ni wọ́n ṣe tó fi kó jọ? Ìṣesí agbé nípa kọ́ ló ń ṣe. Bẹ́ẹ̀ ni Tinubu yìí báyìí tiẹ̀ tó ń sọ pé kìnnì kan pè ẹ́, wọ́n fẹ́ gbowó fún wọ. Ta ni wọ́? Ta ni ẹ wà yìí tí wọ́n sọ wípé àwọn lọ sọ́dọ̀ wọn gbowó fún ẹ, wọ́n gbáwó orí mọ́sẹ̀ mú ẹ síkún. Nígbà tí ẹ̀ bá mú adìẹ sínú kókó adìẹ, wọ́n sì mú ẹ síkún ní Kútọ́nù. Àwọn tó gbà ẹ lẹ́ǹgbà yẹn tó dúró, tó ń jìjàdùn fún ẹ bẹ́ẹ̀, tó ń pariwo, àwọn bàbá ńlá kó bàbá ńlá yàrá já ẹ sínú bí wọn ni. OPC pọ̀ gan o, OPC pọ̀, wọ́n pọ̀ gan, apọ̀ gan. Ọlọ́run gbọ́ sórí èmi sì ọmọ ọmọ lèmi tún jẹ́ ní OPC. Yàrá kú yàrá já bàbá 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 ńlá bàbá yẹn o lè rú èmi sì lójú ọ̀nà wọn náà wọn àti tí máa dọ̀ kúrọ̀ sí ẹ tí mo dẹ́ dúró wọn bí yàrá kú yàrá yẹ ẹ̀dá kó sọ pé o fẹ́ sọ̀rọ̀, àwọn fẹ́ gbóhùn. Ọlọ́run gbọ́, wọn á gbàgbé ẹ. Àwọn tó bá ẹ sọ̀rọ̀, wọ́n sì nífẹ̀ẹ́ sí ni, wọ́n sì ń gbẹ̀ nímọ̀ràn ní wa táwọn bloggers wa, táwọn mọ̀lú ẹgbẹ́ ẹ wa, táwọn ewúrẹ́, ajá, mọ́ńkì, ọ̀bọ tẹ́jọ́ ń pariwo, ayéjọ́ máa bàjẹ́ ni.
Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú Tí kò bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè, ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò. Ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀, dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alákòókà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àdúgbò.
Dákun gbà wá o.
Yé òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmù lọ́wọ́ ayé.
Dákun gbà wá o, ilẹ̀ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pèrègèdè o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe ò.
Towó tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o, ká sì máa
Rere jẹ́ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pèrègèdè o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.